Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mùsùlùmí adé wa gbogbo yẹn kó àdúrótì tí wàá fi ìbàdí máa ń tó báyìí. Ambassador Ìṣọ̀lá Ṣàràfà mi. Ìṣọ̀lá Ṣàràfà. Ambassador Nàìjíríà ní Great Britain. Túra kí ni dúpẹ́ lọ́wọ́ Ìṣọ̀lá ẹ̀dọ́ olùkú àdúró tì mí. Ìyẹn Ìṣọ̀lá. Ìṣọ̀lá Ṣàràfà ambassador mi. Èèyàn tí bí kúnlẹ̀ àmọ́sù Ìṣọ̀lá àdé. Ambassador, ambassador mi. Èèyàn tí bí kúnlẹ̀ àmọ́sù Ìṣọ̀lá àdé. Ambassador, ambassador mi. Èèyàn tàdé kò róye àdé orí ọ̀kì. Abdulfatai Audu. Ọmọdàlù mọ́ kí ẹ kí ẹ o. Ìlú Èkó bí. Gbogbo yẹ kó àdúró tì. Túra kí ní dúpẹ́. Túra kí, túra kí. Kò lè bàjẹ́ o. Bẹ́ẹ̀ni kọ̀ọ̀rọ̀ kò bàjẹ́ o, pé kọ́ lè wáyọ̀ ayé. Kò lè bàjẹ́ o. Ọ̀rọ̀ ẹ ó ti dá síre. Ọ̀rọ̀ ẹ ó ti dá síre. Ìrẹsẹ̀ pọ̀tù wọlé onílé kò sí wá o. Túràkì ọ̀rọ̀ ẹ ó ti dá síre. Gẹ́gẹ́ bí mo ṣe ń wí, Olùtọ́yìn Àyìndé àbọ̀ lérè. Mo máa kí ẹ kí ẹ Àyìndé o. Aláìlúwà, ó kú àdúgbò lóṣù. Túràkì ní kí n dúpẹ́. Ọba Kọ́lá wọlé olówódé. Ọba kú àdúgbò lóṣù. Túràkì ní kí n dúpẹ́. Àlàó Káyọ̀dé kú ṣòro. Olówó sókè nílẹ̀. Olú àgbà olówó. Gbogbo ní ẹkú àdúgbò lóṣù. Túràkì ní dúpẹ́. Ọmọ bẹ́ẹ̀ ìwà. Ó kú àdúgbò lóṣù. Túràkì ní dúpẹ́. Aláàjì ká síbẹ̀. Ó kí ẹ máa falájẹ́. Olúlàbọ̀dé. Ọba láyé dẹ́gbẹ́. Àkàmọ́ mi bàtà yìí. Ayé òní lẹ́nu máa lọ jẹ́. Olúlá. Ìlú àgbà ní ẹlú o. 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 Bẹ́ẹ̀ lólú ńlá, Kábíyèsí ẹ̀kọ́ olùlá. Ẹkú àdúró tì. Túràkì ní kí ẹ òbí. Orí ìṣirò mọ́ kí ẹ yára. Ọmọ ìjàgbá kú kí yára. Ojoojúmọ́ wàá máa wà nínú ọlá ńlá. Jẹ́ kó máa bù ẹ, wọ́n lè tó ẹ. Oríṣiríṣi jẹ́ kó máa bù ẹ, wọ́n lè tó ẹ. Jẹ́ kó máa bù ẹ, wọ́n lè tó ẹ. Àkànní Rasaki Ọlárẹ̀wájú. Kí bínú bínú kọ́lọ́ sí ara. Ẹgbẹ́ ààrẹ ṣe ń gbogbo. Àkànní. Ọlárẹ̀wájú Rasaki ó ti gòkè odò. Agbára tó já ẹ lọ sí. Àràbà tójú ìdí o, ọ̀rọ̀ ẹ̀ ọ̀gbẹ̀gbà. Àràbà tójú ìdí, Rasaki gòkè pa. Olórí ẹgbẹ́ gbogbo ló yẹ pé ilé ẹ̀. Àwọn kábíyèsí àwọn obìnrin mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.